Ni àpọ́nbẹ́pọ̀ rẹ̀, ó lẹ́wà, ó tún fi wà á kún. Ọ̀kan ṣoṣo ọmọbìnrin tí ń jórúkọ bí ẹni gbani. Olúwa Ọlọ́run tóbi lọ́ba sí mi mẹ́bórúkọ nírọ̀mọ́ ẹ̀wọ̀ ọwọ́ Ọlọ́run lára rẹ̀ jọ̀rànjọ̀ràn. Olúwa tóbi gbọ́ o. Ọmọ Fábíyì, tẹ́tí kò gbọ́ mi. Ọdọọdún la arórógbó, ọdọọdún la rọ́mọbì lórí àtẹ oníṣẹ́kù wàgbélé ayé ṣe fún bá àbájẹ ṣe fún màá má jẹ ẹni iwájú nìyẹn onídèrò ẹ̀yìn. Bọ́bá bí yín o pé kan ló ń lòun yí, ẹ bá ń wí fún wọn pọ́nmọ́ tó yọ ọ sí ọmọ Mustapha Àníkẹ́ ló ń wí fọlúwa tóbi lọ́ba pé ìgbà ọdún ìṣẹ́jú kan ni ọ̀rẹ́ mi, mo nígbà ọdún ìṣẹ́jú kan ni kó o gbó bí olúgbógbó tirigbó o, kó o gbó bí olúgbógbó tirigbó, kó o gbó bí àwọn àgbàkan àgbàkan nílé àwọn bàbá tó bí ọlọ́mọ.